What is coming out of your mouth now? The more you talk, the more angry I become. All I needed from you was just a simple obedience of my instruction. Do not do this.
Àtìgbà tèmi ti dénú ilé yìí, mi ì rí kí ẹ̀yin àti ọkọ yín ẹ̀ kí ń jọ ní happy moment at all.
Ọkọ mi, ọkọ mi.
Yẹ yẹ, kí ló ṣe? Ẹ wọ́n ló kẹ́.
Èmi kọ́ mo lóyún jàre.
Ó ọkùnrin wọn tó dìnnà ìṣọ́bìnrin dìnnà ẹ̀yìn.
Bọ̀dá mi, èmi kọ́ ni mo ní.
Ó dàtà ló wà lóyún.
Wọ́n foyún ìran mi iṣẹ́ ni.
Ẹ má láìpẹ́.
Àgàyọ̀ wa ńlá tara ẹ̀. Àwa yà ọ́ ẹ̀. Àgbàgbà yìí ti bàjẹ́.
Ọmọ olójú kòkòrò tẹ gbé sínú yàn, wọ́n máa pariwo, "I want to see my mommy, where my mommy clothes." Ẹ wo ẹrú ní bàbá o, ọ̀nà lójú o.
Aṣọ ọ̀gá kọ́ lélẹ̀, báàgì ọ̀gá kọ́ lélẹ̀, wíìgì ọ̀gá kọ́ lélẹ̀, góòlù ọ̀gá kọ́ lélẹ̀ lọ́rùn rẹ̀, bàtà ọ̀gá kọ́ lélẹ̀.
Wo, ó kọ ẹyọ̀kan tó sì béèrè, ó béèrè pé oyún ọ̀gá kọ́ rè.
Mo ní kó bá mi deliver wọn.
Àwọn ti gbé wa ẹ̀rí pófìsì.
Are you mad? Are you not? Kọ́kọ́rọ́ orí ẹ̀ sọnù ni, ó wọ irú mi. Tí ò bá ṣe ọlá ọmọ mi tó wà nínú ẹ̀, tí mo bá gbé ìgbájú fún ẹ, orí inú ẹ̀ máa burú, ó máa affect tòde. Ṣó yá wèrè ni?
Ọkọ̀jú ẹkún ètò ilé páàkì ń sìn lọ dìde wọn sunkún yàrá ilé yìí, ẹkún tá a fẹ́ gbọ́ ẹkún ọmọ ní kí ṣe ẹkún àgbàlagbà.